Sẹ̀lẹ̀ ti tẹ́wọ́ àwọn tẹ Sẹ̀lẹ̀ ti tẹ 5 million, 5 million lọ fún mi lówó ṣó. Ṣé kí n má lọ ni? Sọmọ èṣù ní mí ni, ṣùgbọ́n ọmọ Ọlọ́run ní mí. Sẹ̀lẹ̀ kọ́ mi ọ̀nà Alhaji Pasuma Wonder káwá perform, una come dey complain ń gbé Sẹ̀lẹ̀ pé ọmọ Ọlọ́run. Ṣé Sẹ̀lẹ̀ ò ní invite àwọn ọmọ Ọlọ́run ni? Ìbúrin praise là ń kọ́. I praise God. I say reality things. Inside me, inside my.
Ohun tí Portable Ọlálọ́mí, wèrè olórin tó ń pè kiri nìyẹn o. Bẹ́ẹ̀ ni olórí ìjọ Sẹ̀lẹ̀ tí bàbá Ọ̀ṣọ́fà ti kí àwọn tó pe ọkùnrin yìí nílọ̀ o. Wọ́n ti láwọn kò fẹ́ kó wá kọrin ìkà orin sàásùsẹ̀ ní ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀ nítorí kò bá ìlànà bàbá Bíléwù Ọ̀ṣọ́fà mu. Bí yóò lọ, bí kò ní bá wọn débẹ̀, ojú rèé, ìran rèé.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó, ètò tó kọ́ni lọ́gbọ́n.